Ọjọ́ kẹta lẹ́yìn ọdún Iléyá ní gbogbo àwọn ààfin ọba tó wà nílẹ̀ Ìjẹ̀bú máa ń kún fún oríṣiríṣi àwọn ètò tí ó lárinrin níbi tí wọ́n ti ń ṣe àjọyọ̀ àṣà àti ìṣe àwọn èèyàn Ìjẹ̀bú, eléyìí tí ó ń gbé àṣà àwọn Ìjẹ̀bú ga. Ayẹyẹ náà tí a mọ̀ sí Ojúde Ọba ni ó ń ṣe àfihàn ìṣọ̀kan, ìfẹ́ àti ìdàgbàsókè tó wà láàárín àwọn èèyàn Ìjẹ̀bú níbi tí oríṣiríṣi ìlù, ijó, orin àti àwọn ohun aládìídùn mèremère ti máa ń wáyé.
Ọmọ alárẹ̀ oníwọlé sí mi Ìjẹ̀bú Igbó.
Ayẹyẹ Ojúde Ọba ti ọdún 2025 nílùú Ìjẹ̀bú Igbó ní ààfin Ọba Orímọlúsì ti Ìjẹ̀bú Igbó, Ọba Lawrence Adébàjò ní àwọn tí ó ṣe agbátẹrù rẹ̀, ìyẹn àwọn International Breweries PLC tí wọ́n ń ṣe ọtí Trophy, ti ṣe àlàyé pé yóò dùn, yóò lárinrin látàrí gbogbo àwọn ètò tí wọ́n ti là sílẹ̀ láti mú kí ètò náà kó dùn mọ̀rànyìn mọ̀rànyìn. Alága ìgbìmọ̀ àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ nílùú Ìjẹ̀bú Igbó, Ọ̀túnba Túndé Ganiu, àti Gbọ́baníyì tìlú Ìjẹ̀bú Igbó, Ọ̀túnba Jídé Fowódé ni wọ́n dúpẹ́ fún àtìlẹ́yìn iléeṣẹ́ Trophy nínú mímú kí ètò náà àti Ojúde Ọba yìí kí ó máa gbèrú sí i.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lákọ̀ọ́kọ́, a dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ Trophy fún ribiribi tí wọ́n ń ṣe láti fún wa ní láti ṣe agbátẹrù Ojúde Ọba Orímọlúsì láti ọdún 2023.
Orímọlúsì tìlú Ìjẹ̀bú Igbó, Ọba Lawrence Adébàjò tí Bèjìrókù Òkè Àgbò Ìjẹ̀bú Igbó, Ọba Adélékè Adékọ̀yà ṣojú fún ni ó sọ̀rọ̀ nípa ti àǹfààní tó wà nínú ayẹyẹ yìí tó sì dúpẹ́ lọ́wọ́ àwọn agbátẹrù ètò náà. Àwọn ọmọ Ìjẹ̀bú Igbó lọ́kùnrin àti lóbìnrin nínú wọn ti ń dùn báyìí tí wọ́n ti wararo láti ṣe ayẹyẹ Ojúde Ọba ti ọdún ní, pàápàá pẹ̀lú àwọn ètò tí Trophy ti ṣe àlàkalẹ̀ rẹ̀ sílẹ̀ láti lè mú kí ètò náà kó dùn kó lárinrin. Yẹmí Dalẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.